Ọlọ́jọ́ òní àjúbà o, ìbà o, ìbà o, ọlọ́jọ́ òní àjúbà o.
Ìbà o, ìbà o, ọlọ́jọ́ òní àjúbà o.
Ìbà la ṣe ká tó wọlé fún gbogbo tọmọdé tàgbà ìlú yìí, a ṣèbà fún gbogbo ládéládé, a ṣèbà fún gbogbo lóyè lóyè. Ẹ mà kú ojúmọ́ o, ojúmọ́ aláyọ̀ sọ́dọ̀ gbogbo wa níbi gbogbo tẹ́ bá ti láǹfààní àti máa wò wá. Ojú yóò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà ò ní di, ìbànújẹ́ ò ní wọlé yín, àgbà náà ò ní wọnú owó yín. Ẹ dágbà náà bá tiẹ̀ wá wọbẹ̀, yóò jẹ tiẹ̀, yóò kú bẹ́ẹ̀ ni. Ìyẹn ló ń túmọ̀ sí pé kọ́lọ́run bàbá mi ó máa pèsè fáwa, káwa ó máa rí ṣe, káwọn ọ̀tá máa gbógun, káwọn máa gbé tiwọn, káwa máa rí tiwa ṣe lọ́dọ̀ tiwa.
Confirm. Amen. So na me God dey uplift us.
Ẹ mọ̀ káàárọ̀ o, ẹ káàárọ̀, ojúmọ́ aláyọ̀ sí gbogbo wa. Àjíire bí báwo ni ṣáà sùn dáadáa? Are you people okay? Ẹ káàbọ̀ sí ìkànnì tá a wà yìí, iléeṣẹ́ amóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Tó bá ṣe pé ìgbà àkọ́kọ́ tẹ̀yìn kàn ń kọsẹ̀ rí rèé, ẹ lọ tẹ àmì subscribe lẹ́sẹ̀kẹsẹ̀ pé èmi náà fẹ́ di alábàápín nínú ìkànnì tá a wà yìí. Ẹ jẹ́ kí èmi náà máa mọ bó ṣe ń lọ, ẹ máa sọ fún mi dáadáa. Ẹ wá rí aago ìránnilétí kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ lọ tẹ aago yẹn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tó bá ṣe pé ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ lẹ ti ń wò mí dáadáa níbi mo ṣe ń sọ yìí, bá ṣe ń ṣe láti inú ilé agbára náà lẹ ti ń wo àwọn ọmọ aláyọ̀ méjèèjì tá a jókòó tira wa yìí, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lẹ́lọ́kàn lójú òpó Facebook. Ẹ jẹ́ ká wá lọ sí Instagram wa, IG, ẹ máa rí Gbàgede Ìmọ̀ _22. Ẹ sì lè kàn sí iléeṣẹ́ wa, ẹ̀ka ìpolówó ọjà wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí máa sáré pè yìí, 07038226160. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, tó ń tọ́lù ọ̀tọ̀ ń tọ́lù ọ̀tọ̀ ní tọ̀lú wò. Sunday yàtọ̀ sí Sọ̀ǹdà, Kúdí yàtọ̀ sí Kùndé, mo yàtọ̀ nínú gbogbo pèdèpèdè. Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi náà, òun náà yàtọ̀ nítorí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Orúkọ mi ò yí padà, Olúgbò jẹ́ sọ pé òun ò mú wọn wá. Èmi ni Olóyè Adéolú Damilọ́lá Josephs, apẹ́tẹ́ èdè tó fáwọn èdè búra jìbìrì olódò inú àkéde sí ọ̀gbùgbò lóhùn ìyá pèdèpèdè. Ìta gbangba ni mo pàtẹ èdè mi sí, àárín ọ̀pọ̀ èèyàn ni mo pàtẹ èdè mi kà, jíjẹ làájẹdẹ, pípè làápèdè, àtẹ̀dé àtẹ̀dè dídí ẹ̀ ló ṣe déédéé tèmi. Báṣọ̀run gbogbo pèdèpèdè, mo kí yín àkójọmọ́ aláyọ̀.
It's another beautiful Thursday morning from the city of Abeokuta, Nigeria. Another time again for us to bring that program to you, Ojumo Alayo, that good morning show that tells you some of the headlines that rock the days in Nigeria and to those in diaspora to watching what is happening behind and back home in Nigeria.
Bẹ́ẹ̀ni,
I am yours faithfully, Rebila Lawal is my name, and I tell you, we have three major social media handles which you can link up with to seeing what we're doing. On the YouTube, you need to dial the name Baba Gbagede Imo TV. There's this notification bell there. You click on it to get our notifications of programs that drops as expected. And also, you need to subscribe for you to get to know why we always be the best station online, as known as the Pace Setter. And on Facebook, we are on it with our handle, Gbagede Imo with Alawiye Adebayo.
bẹ́ẹ̀ni,
Kindly follow and like our page and share many of our programs because we wouldn't want you alone to enjoy these.
ẹ mọ̀ pín ká.
Rather, share it to many people and tell someone to tell someone to tell somebody about what Gbagede Imo is all about, as the full name is Baba Gbagede Imo TV. And on our Instagram handle, it's no other name but Gbagede Imo _22. Good morning once again. How was the night? I hope you slept well. If so, glory be to God Almighty, bringing us to your viewing and listening pleasure this morning. You are always there for us, and that's why we always need to come on time to make it a very blessed time out with you. What do we have to talk about? Let's hear it from my party and my colleague, Joseph. How are you? Good morning.
Èmi ò rárá dá mọ́ wá òkè ìjàre báwo wà nìkan.
You look so good, like a chief.
Ìwọ náà ń dán àfi bí ẹ̀yìn áyán kọ́ ló ń ṣàánú wa.
That's an irony.
Ìta kìí ṣe irọ́ ni, irọ́ ni ń bo ẹ̀ńbẹ́ nìkan sọ tiẹ̀, ó ní irọ́ ni ní jẹ́ irọ́ ni, irọ́ ni, irọ́ ni, í rí ọ ní.
Irony. I, not E. Not E.
Ẹ̀ka èdè kan látún sáré gbàyẹ ìlú èdè tó ṣe dáadáa tó fa kìkì. Àwọn òròyìn tí ń bẹ lọ́wọ́ wa lójúmọ́ ilẹ̀ wa tòní, òun ló ń sọ wípé àwọn mẹ́ta tí àwọn ajígbé tí wọ́n rí kó nínú àwọn tí wọ́n wá gba ìdánilẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Kaduna, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi o, wọ́n ti padà dé láyọ̀ àtàláfíà.
Also here, three kidnapped seminarians regain freedom in Kaduna. More to come.
Ọ̀rọ̀ nípa owó àjẹbánu eléyìí tí Fani Káyọ̀dé tó ti kó mì nígbà tó ń bẹ nínú ìjọba, bílíọ̀nù owó Nàìjíríà 5 ó dín belenja, ó dín pẹ́sẹ́pẹ́sẹ́, Òun ni wọ́n sọ pé ó jí gbé o. Ẹni tí ó wá jẹ́ adájọ́ àgbà nílé iṣẹ́ ìjọba ó ti kọminú lórí ẹ̀ pé á ti pínlẹ̀ márùn kò wá ẹgbẹ́kùnrin rẹ̀ láàárọ̀ yìí.
4.9 billion naira fraud. Judge angry as Fani Kayode shuns trial for fifth time.
Ntẹ́ ẹ fẹ́ gbọ́ gangan gan làwa kó dé, ntẹ́ mọ̀ ọ́ jẹ́ làwa mú wá. Tá a bá fún òòṣà ní tó mọ̀ ọ́ jẹ́, ó di dandan kó dúró láti gbé ni. Olóyè Sunday Ìgbòho, ọ̀rọ̀ ìlera rẹ̀ ó tún ti ń légbá kan jọ̀rin lọ nínú àhámọ́ eléyìí tí wọ́n fi sí lórílẹ̀‐èdè Benin.
Still on the paper this morning, Igboho critically ill in Benin's detention, Cotonou as the council speaks.
Bákan náà láàmú pẹ̀kẹ́ lu ọ̀rọ̀ yìí tó bá ti di abala ibi tá a ti láǹfààní àti pẹ̀kẹ́ lọ̀rọ̀ ìgbẹ̀lẹ́ máa gbọ́ pé ọ̀rọ̀ nípa àìsàn olóyè Sunday Ìgbòho àti gbé wọn lọ sílé ìwòsàn, ó jáde látàná àti tún ti gbọ́ láàárọ̀ yìí, ó ti tàn káàkiri, ó ti di iná ọyẹ́, ó di tọ́rọ́ ń fọ́kálé. A sọ pé ọ̀rọ̀ nípa ìlera wọn, bàbá nǹkan kan ó wà nínú àgọ́ ara wọn, nínú àgọ́ ara báyìí ló ti kọ́ bàjẹ́. A máa sọ yẹn náà lóòrọ̀ tòní. Bákan náà lásàárẹ̀ lọ sọ̀rọ̀ nípa àwọn ọmọ àgùnbánirọ̀ tí wọ́n bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ń gboyè jáde kúrò nínú àwọn ilé ẹ̀kọ́ ifáfitì àti ilé ẹ̀kọ́ gbogbo ìṣe tí ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tọ́lẹ̀ àwọn eléyìí náà wọ́n ó da fún iṣẹ́ wíwá ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
That statement sounds
Ètò ààbò àwọn ọmọ ọlọ́mọ.
too low and like an unconscious statement. Because I want to ask a general question that now, if you were in the position of these lads, these grown-up graduates, think about the years in school spent.
Ọ̀yá ṣáà
Some would be in class without eating and graduated.
Bẹ́ẹ̀ ni. Ebi pa wá díẹ̀ gbà lọ léèwé,
Exactly. Some wouldn't have a dime to get the transportation facilities through the jungle, through the bush to class.
ẹsẹ̀ yá bẹ́ẹ̀ ni Gbogbo ọ̀nà tó yá lọ́pàá lámọ̀
Some classes goes at exactly 6 a.m. in the morning, 5:30, they will have woken up.
kò sí rọ́mẹ̀.
Some wouldn't even take their shower or their baths, be in the class.
Bẹ́ẹ̀ ni.
Graduation, after the graduation, they are now serving their fatherland. And someone is now speaking.
Ọmọ ń lọ inú ẹkùn.
Do not forget, there's something they call endurance trek for the whole day.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
We get 1 hour. I had experience. Joseph too had experience.
Bẹ́ẹ̀ ni.
Now you're now telling us that yes, mandatorily, towards the end part of the story, they should be trained to now confront the insecurity challenges in this country.
Kí n tún wá lọ.
Wow.
Ó gbà àbò fẹ́ gbà ọ̀ṣẹ́ àbọ̀ ṣe ó dọ̀rọ̀ yàn.
Wow. Exactly. Compulsorily. We all have our civic rights. We all have our civic rights.
Bẹ́ẹ̀ ni.
If that person who said that was in that shoes that year, would you have done that? You're now even speaking that yes, these lads should be compulsorily forced to having two certificates, which constitutional rights has said that before. I wouldn't know if there's any constitutional right that says that.
Àgbélẹ̀rọ tó ṣẹ̀fẹ̀ mú jáde nìyẹn.
Can you imagine?
Ẹbí làwọ̀ já kúrò ńbẹ̀ àti a ṣe ń padà bọ̀ bẹ́ẹ̀ ní tá à ń gbéyàwó bọ̀ wá bá kì í garùn ẹjẹ́ á sáré ní nǹkan.
To their own benefits. The show just want to begin.
A ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ní kílẹ̀ tí ì rí, you haven't seen anything, ẹ̀ tí ì rí nǹkan kan.
Yeah.
Ẹ yẹ jẹ́ ká máa lọ sójú àwọn ìròyìn tá a ti mú wá lónìí.
Please do.
Àwọn mẹ́ta tí àwọn agbénipa, àwọn ajínigbé tí wọ́n rí kó nínú àwọn tí wọ́n fẹ́ gba ìdánilẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Kaduna la dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi pé lẹ́yìn bíi wákàtí 48, ìyẹn odidi ọjọ́ 2 tí wọ́n ti kó wọn lọ láti agbègbè tí wọ́n ń pè ní Christ the King Major Seminary tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Jema ní ìpínlẹ̀ Kaduna láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba rẹ̀ pé wọ́n ti wá padà dé o. Torofin ní báyìí lẹ́dìyẹ ń tó kó ìmọ̀ bọ̀. Ẹni tí jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ ọ̀hún, ìyẹn ti ìjọ Àgùdà ẹ̀ka ti Kàfàǹṣà tí ń bẹ ní ìpínlẹ̀ Kaduna, ẹni tó orúkọ rẹ̀ ń jẹ́ Reverend Father Emmanuel Uchechukwu Okolo ló fìdí rẹ̀ múlẹ̀ pé adúpẹ́ o, wọ́n ti padà dé ní àná alẹ́ ọjọ́rùú eléyìí tí ó pé ọjọ́ kejì tí wọ́n ti kó wọn lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọjọ́ ajé òun ni àwọn agbébọn yìí tí wọ́n ya wọ àdúgbò ibi tí wọ́n wà níbi tí wọ́n ti ń gba ìdánilẹ́kọ̀ọ́, wọ́n kọlu àwọn méjèèje níbẹ̀, ṣùgbọ́n wọ́n rí mẹ́ta kó, àwọn mẹ́rin tó kù ni wọ́n fi àwọn júbà ìwòrò lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n bá fi ìlú lẹ̀, wọ́n lọ pápá bora ní pápápá. Ọlọ́run bá mi tún wá ṣe nígbà tí yóò fi di àsìkò tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìyẹn ní àná wákàtí 2 péré, ọjọ́ 2 péré, ìyẹn wákàtí 48 lẹ́yìn tí wọ́n ti kó wọn lọ. Olúwa mi bá wọn ṣe o, wọ́n padà dé. Agbàdúà gbàdúà, àgbà àwẹ̀ gbàwẹ̀, ìyẹn túmọ̀ sí pé ká máa dúpẹ́ lọ́wọ́ Jésù Kristi Ọmọ Maria eléyìí táwa nígbàgbọ́ nínú rẹ̀ nínú ìjọ Àgùdà pé ó ṣeun tó o bá wa mú wọn bọ̀ wálé. Láìsí Ọlọ́run bá mi ni, ẹ gbọ́, kí ni ìbá ṣẹlẹ̀? Gbogbo àwọn tí wọ́n sì ń bẹ nínú àkóló àwọn ajínigbé, àwọn tún sì ń gbàdúrà wípé kí Ọlọ́run bá mi kó dá wọn sílẹ̀ lómìnira kúrò lọ́wọ́ àwọn tí wọ́n ń fìyà jẹ wọ́n káàkiri.
Three kidnapped seminarians regain freedom in Kaduna. Barely 48 hours after their abduction, the three kidnapped seminarians from Christ the King Major Seminary in Jema local government area of Kaduna State on Wednesday regained their freedom from their abductors. The Chancellor, Catholic Diocese of Kafanchan, Reverend Father Emmanuel Uchechukwu Okolo, confirmed their release on Wednesday night. Recall that bandits on Monday night attacked seven seminarians at the school chapel. They succeeded in kidnapping three while others escaped. According to him, with heart filled with joy, we raise our voices in a symphony of praises as we announce the return of our three major seminarians who were abducted by armed persons from the chapel of the seminary at Christ the King Major Seminary, Faith Fadan Kagoma in Jema local government area, Kaduna State, on Monday, 11 October, year 2021.
Ó yá, ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ nípa ọ̀gá wa Fani Káyọ̀dé, bàbá tó mọ̀ nípa òfin dáadáa. Ìròyìn yẹn ń sọ wípé adájọ́ ti fi àìdùnnú rẹ̀ hàn lórí àjẹbánu tó tó bílíọ̀nù 5 ó dín belenja tí wọ́n ti torí rẹ̀ pè é lẹ́ẹ̀mẹ́wàá tó sì kọ̀ jálẹ̀ tí ò yọjú. Ta ló ń tọ̀hún? Olóyè Fẹ́mi Fani Káyọ̀dé, òun ni wọ́n ti ké sí pé kó wá o. Adájọ́ tó kọ̀ rẹ̀ jẹ́ Daniel Osaigbo tí ń bẹ ní ilé ẹjọ́ gíga ti àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló sọ ní àná gangan pé a ti pé ẹni tí í ṣe alákòóso tẹ́lẹ̀ rí fún ẹ̀ka tó ń bójútó ọ̀rọ̀ ìrìn àjò ojú òfurufú, ìyẹn Fẹ́mi Fani Káyọ̀dé, a ti ní kó yọjú sí wa, síbẹ̀ kò yọjú. Pẹ̀lú eléyìí o, yóò sanwó ìtanràn tó tó 200,000 fún ilé iṣẹ́ ìjọba láti sọ pé èmi tí mo kọ̀ jálẹ̀ láti wá síbẹ̀, mo tún wà níbí. Ó nígbà tó wọ́n yẹ àwọn ètò ìdájọ́ tí ń bẹ ńlẹ̀ wò, ẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti pe Fẹ́mi Fani Káyọ̀dé ipe bàbá ẹ yọjú sí wa, Fani Káyọ̀dé máa bọ̀, síbẹ̀ ó kọ̀ jálẹ̀, ó lóun ò lọ. Ilé iṣẹ́ ìjọba tó wá ń rí sí ọ̀rọ̀ àjẹbánu àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù, wọ́n ní ẹ̀sùn tí àwọn ti kó fún yìí, àwọn nìkan kọ́, òun àti alákòóso tẹ́lẹ̀ rí ní ilé iṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ìṣúná owó lórílẹ̀‐èdè wa Nàìjíríà tórúkọ rẹ̀ ń jẹ́ Nenadi Usman, wọ́n ní àwọn pé àwọn náà o. Lẹ́yìn yẹn, wọ́n tún pe Yusuf Danjuma, òun tó jẹ́ alága tẹ́lẹ̀ rí fún ẹgbẹ́ gbogbo àgbáríjọ ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn náà kọ̀ jálẹ̀, wọ́n ní kò wá. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ yìí o, ńgbà tí wọ́n wá sọ, wọ́n ní ẹ̀sùn bíi 17 ni wọ́n fi kàn wọ́n. Owó tí sì ń bẹ́lẹ̀ ó ń lọ bíi bílíọ̀nù owó náírà 5 ó dín belenja. Pẹ̀lú eléyìí o, ẹ wo ọ̀nà ti bẹ̀bẹ̀ wípé àwọn ò jẹ̀bi, pé kí wọ́n dá àwọn sílẹ̀ lómìnira, ṣùgbọ́n ẹjọ́ kì í jẹ́ tara ẹni ká má mọ̀ dá ẹ̀, bá a ṣe máa dá òun gangan nìyẹn. Àkórí yẹn ló ń sọ wípé adájọ́ ti fi àìdùnnú rẹ̀ hàn lórí àjẹbánu tó tó bílíọ̀nù 5 ó dín belenja tí wọ́n ti torí rẹ̀ pè wọ́n lẹ́ẹ̀márùn ọ̀tọ̀ọ̀tọ̀, síbẹ̀ tí wọ́n kọ̀ jálẹ̀.
All right, according to the national dailies coming out this morning in Nigeria, wanting the people in the Nigerians in diaspora to get to know some stories rocking the most papers headlines this morning. The writer is 4.9 billion naira fraud. Judge angry as Fani Kayode shuns trial for the fifth time. Justice Daniel Osaibo of a federal high court in Lagos on Wednesday ordered our former Minister of Aviation, Femi Fani Kayode, to pay 200,000 naira for not making himself available for rearrangement for alleged money laundering. This news report that Osaibo said he had gone through the court file and noted five different letters by Fani Kayode seeking adjournment on the same medical grounds. The court consequently ordered that he should pay the sum or risk revocation of his bail. The Economic and Financial Crimes Commission had charged Fani Kayode alongside the former Minister of State for Finance, Nenadi Usman. Also charged was Yusuf Danjuma, a former chairman of the Association of Local Governments of Nigeria, and also in Nigeria Limited, also with the name laundering against them before Justice Mohammed Aikawa. They had all pleaded not guilty and were granted bail. The court frowns, or let me say the judge himself has frowned to Fani Kayode getting angry as Fani Kayode shuns trial for the fifth time.
Ẹ jẹ́ ká máa lọ sórí ọ̀rọ̀ ìlera bàbá wa Sunday Adéyẹmọ. Olóyè ní bàbá o, Sunday Ìgbòho ní gbogbo àwọn èèyàn mọ̀ wọ́n sí Ìgbòho Òòṣà.
Ọwọ́ ṣòkòtò owó kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, ọwọ́ ṣòkòtò fẹ́nu ẹ̀ sọlẹ̀ ní bàbá ẹni tó yẹ pé tó bá ti yọjú báyìí kí gbogbo àwọn eku kéékèèké kán bẹ̀rẹ̀ sí sáré kiri. Ológìní ẹ̀ ó tàjòdè ni. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, òjòjò ń ṣògùn, ara ògùn ò lè. Ọ̀rọ̀ ìlera bàbá ó tún ti wá ń légbá kan jọ̀rí lọ sí o ní orílẹ̀-èdè olómìnira Bẹ̀nẹ̀, ní ìpín ẹ̀ka wọn tó jẹ́ olú ìlú wọn tí ń bẹ ní Kòtónú. Ẹni tí ó jẹ́ amòfin àgbà, Olóyè Yomi Aliyu, ló ń sọ wípé ṣe rí Olóyè Sunday Adéyẹmọ tèmi ń ṣojú fún, eléyìí tó jẹ́ ajìjà fún ẹ̀tọ́ ẹni ní ẹ̀ka ilẹ̀ wa Nàìjíríà, ìyẹn ní apá ilẹ̀ Yorùbá ń bí, ara bàbá ò le rárá o, ìṣe ló túbọ̀ ń búrẹ́kẹ́ sí o, ó ń fẹ̀jú kẹ̀kẹ́ lásìkò tá a wà yìí o. Ẹni tí ó jẹ́ amòfin àgbà ọ̀hún, Olóyè Aliyu, ló sọ fún iléeṣẹ́ kan tí í ṣe iléeṣẹ́ akọ̀ròyìn ní àná ní ìlú Ìbàdàn wípé ẹ jẹ́ ká jọ máa gbàdúrà, ẹni bá mórí awọ lọ kó lórí awọ, ẹni bá mọ ìbílẹ̀ pè kó lọ pè é, ẹni bá lè pe Jésù lọ́nà tó lè gbọ́, ẹ jẹ́ á jọ pé o, kára bàbá lè yá o, nítorí pé bá a ṣe ń wò yìí, ojúlalá kan fi ń ṣọ́rí, ńṣe ló yẹ ká mú ojú tó báyìí. Ó ń bọ̀, ó ń bọ̀, wọ́n ní àwọn láńdẹ́ẹ̀dẹ̀, ṣùgbọ́n lásìkò yìí ojú là á mú tó, kó má bàa wá di pé omi ò padà tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu, bàbá ó padà wá gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ẹ jẹ́ á tètè mójútó, nítorí Yorùbá bọ̀, wọ́n sọ wípé bá a ṣe ń péjọ sin ìkú aláìsàn, tó bá ṣe pé bẹ́ẹ̀ náà la ṣe ń tọ́jú aláìsàn ni, aláìsàn ìbá má tètè kú. Ṣe ni kẹ́ ẹ jẹ́ kájọ péjọ, kájọ ṣe ìtọ́jú ẹni tí ń bẹ lórí àkéte àìsàn báyìí, kí bàbá kó lè padà wálé wà bá lórílẹ̀‐èdè wa Nàìjíríà pẹ̀lú pípé ara. Ìròyìn yẹn ó fẹjú jù bẹ́ẹ̀ lọ fún ẹ̀yin tẹ́ ń gbọ́ wa jákèjádò àgbáyé. Ẹ lọ mọ́ kà á dáadáa. Ẹ̀yin ti gbọ́ lẹ́nu wa àbí? Ẹ fọkàn yín balẹ̀. Ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ lọ gbọ́ àwọn ìwé ìròyìn yẹn mú tó sọ wípé ìlera Olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Sunday Ìgbòho ó tún túbọ̀ ń légbàkọjọ ní lọ sí, ó ń búrẹ́kẹ́ ní orílẹ̀-èdè olómìnira ti Benin.
There is no joy when you gather around for the funfair of a departed soul.
Bẹ́ẹ̀ni.
Rather, you need to gather around with the money, with every resources you feel we can help to resuscitate one's health when the person is down on a sick bed.
Bẹ́ẹ̀ni.
That is when the something is memorable, like a song that was sung by saying, "Celebrate me when I dey alive, appreciate me when I dey alive, not when I'm gone, no, you go gonna celebrate me, oh."
Sọ́wọ́ gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́ dídín dídín gẹ́gẹ́gẹ́
That's not why we're here. But the story is all critical health condition of Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho. The lawyer is saying Igboho critically ill in Benin's detention council. Chief Yomi Aliyu San, lead counsel to the embattled Yoruba rights activist Chief Sunday Adeyemo, aka Igboho, Wednesday diagnosed that the Yoruba rights activist is now critically ill in Cotonou, Benin Republic. Chief Aliyu San stated these in the battle while speaking on the radio station monitored that yes, his health condition in Cotonou is not something we should have a smile on our face or happiness from our soul, but rather we should have this disturbing heart that yes, his health and Haiti will surely be what we should be yearning for, and we should support him with prayers and effort. We understand. If you can go to the mountain, please rise up now and go to the mountain. If you can go to the church or the mosque or every other means of prayer that will possibly redefine his health and shame those people against this Chief Sunday Igboho's administration and aspiration for what he has carried as his own meaningful thing.
pápápá.
And I tell you, many people are appreciating if this comes to reality. And our prayer from Baba Gbagede Imo TV is that yes, Yoruba Nation stands to uphold and spread out to what they've been canvassing for and yearning for.
Àmín o, àmín o.
If truly the government from Nigeria understand why different set of people have been yearning for what they feel is so good to them. If people want to go for development, for developmental reason, allow them to go. If some people still want to remain to their own colony set of units, let them remain. Education is key to everyone who chooses to understand why education is key. There is no force in everything we do in this life because the God Almighty that created us makes us understand our coming to the earth, to the Mother Earth, is that pray unto Him.
Bẹ́ẹ̀ni,
Find He has all these provisions for our well-being, for resources, for riches, and every other thing.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
But it still says, "Call unto me, and I shall answer you."
Àwọn èèyàn máa ṣèwé o.
If some people says we want Yoruba Nation and God ordains it, who are you as a flesh to say no to it?
Kí ló kan rú àwa?
Chief Sunday Igboho, we wish you a very good Recovery, good one and fastly, to shame the enemies of your agitations.
When Jesus say yes, nobody can say no. When Jesus says yes, nobody can Tó bá ṣe pé gbà àkọ́kọ́ tẹ̀yìn ń wò wá rèé, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó YouTube wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV lẹ́lọ sí lójú òpó YouTube.
say no.
Lẹ́yìn yẹn, ẹ rí àmì kan subscribe. Ẹ̀yin ẹ tẹ subscribe ìgbàkigbà tá a bá ti ń fẹ́ máa ṣiṣẹ́, ẹ ti ó túmọ̀ sí pé ẹ ti wà pẹ̀lú wa nìyẹn. Ẹ̀yin náà jẹ́ ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹ̀ka tá a wà yìí. Ẹ wà rí àgbo ìránnilétí kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ̀yin ẹ tẹ̀ ẹ́ síbẹ̀, yóò máa ó máa kọ personalize, ó máa kọ all wá. Ẹ bọ́ sókè yẹn, ẹ gbé all yẹn. Tẹ bá ti gbé all, ó túmọ̀ sí pé gbogbo ètò tá à ń ṣe ń bí lẹ́yìn ó mọ̀ rí, torí pé kò sí nǹkan tá à ń ṣe ń bí tí ò ní wúlò fún yín. Ìgbádùn tiyín òun ni wàhálà tiwa. Tó bá ṣe pé lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ńlẹ̀ yìí fẹ́ ta sí, ẹ lọ sí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ibẹ̀ lẹ́ẹ̀ ti rí. Tó bá ṣe pé ẹ fẹ́ darapọ̀ pẹ̀lú wa lójú òpó Instagram wa ni, ẹ máa rí gbàgede ìmọ̀_22. Ẹ sì lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 07038226160. Ẹ já dẹ̀ka ìpolówó ọjà wa náà, à ń bọ̀. Ìlẹ̀kẹ̀ pọ̀ ń gbó kí Ṣàngó tó yan kele láàyò. Ọ̀pọ̀ igi ní bẹ ní gbóká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀dù. Ilé ìwé Calvary tí ń bẹ ní Arépo, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta mo gbà kákọ́ ọmọ ní ìmọ̀ ẹ̀kọ́ ìwé tó yanrantí tí ò lábùlà ànítẹ̀gọ́ ní ẹ̀. Ilé ìwé Calvary ní ẹjẹ́ àgbé fún o. Yàrá ìkówèésí tó kún fọ́fọ́ fún ojúlówó ìwé, yàrá àṣedọ́rawò tó ní àwọn irinṣẹ́ ìgbàlódé tí ìmọ̀ ìjìnlẹ̀ bìbà, yàrá ìkàwé tí ń pe ọmọ wá kàmí wá kàmí dánwò ńlọ́bì ìyá ọ̀kẹ́rẹ́. Àyè ìgbaniwọlé ń bẹ sí àwọn yàrá ìkàwé bíi ìwé ń derí àbá òṣòfò, nursery, primary, girama kékeré tòun girama àgbà. Ìjọba lù ló ń tẹ̀ gbà. Calvary Group of Schools ń bẹ ní 125 Calvary Avenue, Pipeline, Àrèpò, ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Owódé, ìpínlẹ̀ Ògùn. Ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wọn rèé o, @schoolcalvary, tàbí ìkànnì tọrọ yín léka wọn, www.calvarygroupofschools.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ kàn sí rèé, 08164335641 tàbí 07039884475. Calvary Group of Schools, trust in God.
We welcome you back to the continuation of the Good Morning Show from Baba Gbagede Imo TV. Like I used to say, and like we used to say, we have three social media handles which you can link us up with on YouTube. Kindly dial or you type Baba Gbagede Imo TV. You see the notification bell there. Click on it for more updates concerning our programs from our studios. And also, we urge you to please subscribe to getting to know why we'll always be the first that tells you what is happening from the dailies and some other education, I mean, interesting stories that educate and informate everyone concerning what is happening within the four corners of Nigeria and Nigerians in diaspora. And also, loving people who love the country, Nigeria, and loving people who love the nation, Oodua nation that must stand now. Another one again is on the Facebook, Gbagede Imo with Alawiye Adebayo is our user handle. Please follow and like our programs and like our page as well, and keep sharing everything you view from there and understand why we'll always be the one known as the pace setter. And on Instagram, Gbagede Imo_22. Another amazing headlines. We may not have the time to talk about it more, but hear it from me. A sinking nation or a sinking atmosphere or a sinking ship that has specialists on board, allowing that sinking ship to drain or get drowned in an ocean or probably some lake, Chad or river to talk about. And you say you want to have a safety boat for you to allow that sinking ship to go. Fine, there's some ruptures that goes without repair. But at least if you take caution, you wouldn't have anything like sicknesses, poverty, reckless killing, insecurity, insurgency, banditry, and unknown gunmen. They are not spirits. Back to the headline. It's saying from one of the dailies, a majority of the Nigerian dailies have it as a rider. FG, that's this, the federal government, 674 medical specialists, not ordinary specialists, 74 medical specialists from the country for deployment to Guinea-Bissau.
Medical specialist.
So many public figures have died since January to this moment, since last year to this moment, since upper year till this moment, since some years back till this moment.
Since October 1 to this moment.
To this moment, no single joy that yes, our specialists are actually at services.
Delivering good services, delivering good medical services to people admitted at the hospitals, federal government hospitals, state hospitals, to mention a few. The private ones, we can't condemn them to this because if they are not under the federal government or the state government, but at least they are paying their dues as VAT. Sending 74 medical specialists to Guinea-Bissau when Nigerians are sick and tired of the reckless killing, of the reckless banditry.
Aláìsàn ló kù.
I tell you, it is amazing, amazing, amazing. You understand my word as amazing. Shock to my heart. Josephs.
Ẹ gbà wá o, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ọ̀rọ̀ yìí ti sú wa o.
Nigeria.
Ẹ gbà wá o, èwo ni a ṣe, èwo ni ká ṣe ń bẹ̀ nígbà tí a wà ń bí táwa ń ṣàìsàn, àárí àwọn tí wọ́n lè gbé wa, tí wọ́n lè fún wa ní ìtọ́jú ìṣègùn eléyìí tó lówúra dáadáa.
Wow. Shame.
Wọ́n wá ń kó àwọn tí wọ́n jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n dáńtọ́ nípa ètò ìlera.
Specialist. Medical.
Ètò ìlera a ti gbàgbé, a ti mẹ́hẹ níbi ètò ààbò, èyí ìlera wa náà tún ti ń bá nǹkan míì dé.
Nigeria.
Ẹ tún wá sọ pé ẹ fẹ́ kó 74, 74 lẹ́wàá kó láti orílẹ̀-èdè yìí lọ ran orílẹ̀-èdè kan lọ́wọ́ nílẹ̀ adúláwọ̀ bí Guinea Bissau, lẹ́wàá kó wọn láti máa ràn wọ́n lọ́wọ́. Ẹ gbọ́, ṣé kò yẹ ká ṣe ń bí dáadáa? Àwa wàá joyè ọ̀bánikọ́lé onílé, jẹ́ kí lè tiẹ̀ mọ́ ọjọ́ kéèyàn ó sùn nínú ilé kójò má lè rọ̀ láàrin òru, ká máa wá kí ká mọ̀ fi gbèmí káàkiri. Ẹ gbọ́, tó bá tiẹ̀ wá di pàpàjá àjà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bó la fẹ́ kó wọn lọ? Ẹ mọ́ gbàgbé ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ nínú ẹ̀ka ètò òṣèlú ti APC, Olóyè Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú, ó gbé bàbá kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ sí orílẹ̀‐èdè mi láti lọ gba ìtọ́jú ìṣègùn, nígbà tá a mọ̀ pé a ní àwọn tí wọ́n dáńtọ́, tí wọ́n mọ̀ nípa iṣẹ́ tá a lè fún orílẹ̀‐èdè míì. Ẹ gbọ́, Yorùbá sọ pé ilé lẹ́dìí ò tí níyì, tó bá dé ta á níyì, ṣùgbọ́n wúrà tá a fi sí mú ẹlẹ́dẹ̀, ó dìgbà tó bá ti bọnú inú ìrà ká tó mọ̀ pé kò dá wúrà ò dá mú ẹlẹ́dẹ̀. A ṣe jẹ́ kí ẹni tó mọyì wúrà gangan kó lò ẹ mú bọ̀.
Joseph's, another point is this concerning that headline. We all understand that all top public officers, whenever they get sick or they're having any a month leave, they go UK because they have a working system.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ìdúró lé. Bẹ́ẹ̀ ni.
They have working system that make them understand that yes, these are the things we need to have good budget on. Another laughing one. I'll say it's a laughing one.
Ṣé ká fi rẹ́rìn náà?
Yes. You can imagine NYSC corps members should be trained as security personnel.
Ẹ wá gbọ́.
Where are the money on budget for security?
Ìyẹn kọjá bẹ́ẹ̀.
Where are the money on firearms? Where are the budget money ordered or allowed or given permission to be approved for firearms from Russia, from Asia, to mention a few? Firefighting jets up and on.
Wọ́n tiẹ̀ náà kó dínà, ibo ni gbogbo wọn wà, ibo ni wọ́n ṣiṣẹ́ sí?
You can imagine if Boko Haram can keep getting international support, helicopters dropping their foods, their firearms, their guns and ammunition, their machines, their machine guns, their AK-47, better off than our security personnel what they carry.
Àjọ kan nìyẹn o.
You can imagine. It is a laughing stock.
Ẹ wòran. Ó kọjá.
It is a laughing stock.
Ó kọjá tó yẹ ká.
Lastly, another headline again. Joseph, I want you to just hear it, if it sounds well.
Ok. Mò ń gbọ́.
It is a shame. It is a shame.
Báwo ló ṣe dún?
Now it goes like this. There's still another budget. Sage budget condemned 700 billion naira National Assembly constituency project in 6 years.
Yé.
700 billion naira.
700, ṣé ẹ mọ̀ túmọ̀ rẹ̀ lédè Yorùbá? 700 owó bílíọ̀nù owó náírà, 700 bílíọ̀nù owó náírà.
You can imagine. You can imagine.
Lórí ọ̀rọ̀ pé àwọn ìjọba ìbílẹ̀ àbí láàrin oṣù 6 péré.
Yeah. Constituency projects. Under 6 months.
Láàrin oṣù 6.
You are always there to represent your pockets, not the minds and the life of meaningful Nigerians. We're going to have it another time again tomorrow because I tell you, our time is up. For more programs to come, you still need to be with Baba Gbagede Imo TV.
Bẹ́ẹ̀ni.
On our YouTube channel, that's the name, Baba Gbagede Imo TV.
TV.
Subscribe, please, and press on the notification bell for notification of our programs that drop.
Kẹ̀dẹ̀ rántí tí aago ìránnilétí. Bẹ́ẹ̀ni, olófòófó nìyẹn.
Yes. And also on Facebook, Gbagede Imo with Alawiye Adebayo.
Àti dé o. Adébáyọ̀.
On Instagram, Gbagede Imo _22.
22.
Do not forget, whatever you are into as your goods and services and markets, please Go out there to pick this phone number after viewing this: 07038226160, 07038226160.
Àwa ń ṣe títà.
When you call this number, we're always there to assist you to letting the whole populace get to know your goods and services for promotional offer and making some earnings before and after your goods and services sales. Thank you for watching. From my own side, I choose to tell you, do the needful at the right time. When you see something strange, please do not hesitate to tell the world what you're seeing so as for us to love ourselves as one united family. Because for everyone in this world, we all have reasons to love ourselves and never to hate ourselves. I am yours faithfully. Rebila Lawal is my name.
Iṣẹ́ tá a bá fi rọ́kọ̀ ní kò ń jẹ́. Ẹ̀yin ẹgbẹ́ polówó ọjà yẹn wá sọ́dọ̀ wa, kẹ́ wá rí i pé á pe olówó wá fún yín. Ajé òfìlẹ̀ yín ṣe bùgbé, ajé òbùgbà ń jẹ láṣẹ Èdùmàrè. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tuntun lè láǹfààní àti pèsè yẹn òun rèé lẹ́ẹ̀kan sí: 07038226160, tàbí kẹ́ ẹ máa wò ó bó ṣe ń lọ lábẹ́lẹ̀ lójú ìwòran tẹ́ ẹ ṣe ń wò wá gangan gangan, tẹ́ ẹ ń wò wá yìí, ẹ mọ̀ rí lọ́wọ́ ìsàlẹ̀ níbi tó ń lọ, tó ń bọ̀, tó ń lọ, tó ń bọ̀. Ẹ pè wá, á dá yín lóhùn. Abiyamọ kì í pọ́nmọ́ rẹ̀ àìjẹ́, àmọ́ jẹ́ yín ní wò. Ó kọ́ mi ò tí ì yí padà. Olúgbòòjẹ́ sọ pé òun ò mú wọn wà wá. Èmi ni Olóyè Adéolú Dámilọ́lá Joseph Báṣọ̀run gbogbo pèdèpèdè. Ó dìgbà kan náà.
From here, we say bye.
Categories of schools of learning are within our vicinity. Citadel of learning are in existence today. But Calvary Group of Schools, Arepo, is one in a million. Teaching of students with suitable learning and understanding with excellence. Calvary Group of School is the best choice with a conducive teaching environment, equipped library with basics books, certified laboratory with modern scientific equipment, conducive attractive teaching classrooms. Give it a trial as it convinces you. Admission is still in progress into these following classes: Crèche, nursery, primary, junior secondary school, and senior secondary school. Calvary Group of Schools is a government-approved school situated at number 1 to 5 Calvary Avenue, Pipeline, Arepo, Obafemi Owode Local Government Area, Ogun State. Calvary Group of Schools mail is school@calvarygroupofschools.com, admin@calvarygroupofschools.com, Facebook handle @schoolCalvary, website address www.calvarygroupofschools.com, phone numbers 081 6433 5641 or 070 3988 4475. Calvary Group of Schools, trust in God, building on solid foundation.